Ẹ mà gbà mí, ẹ jọ, ṣé news yẹn rí?
Austin Emmanuel gan ti fà á já, òun gan ti sọ di woro sí woro, wèrè la fi wo wèrè. Ó ti dá èsì ọ̀rọ̀ padà lóhùn sí ẹni tó jẹ́ ọmọlẹ́yìn Ibrahim Yekini, eyín Kọ́lé Oṣó My Brother, tó jẹ́ Kemity, eléyìí tó lọ síkànnì ayélujára tó wọ̀nù ẹ̀ pé yéé máa dákọ̀ ọ̀gá mi mọ́. Kí wàá ní Kemity sọ? Kí ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀? Kí ló jí Kemity ó sọ̀rọ̀? Àti pé kí ni Austin Emmanuel, kí ló fi reply Kemity, òun àtọ̀gá rẹ̀, èèyàn Ibrahim Ìtẹ̀lẹ̀ the Icon? Gbogbo ẹ̀ ní fọ̀gbà yẹn ga fún yín, tẹ́yìn náà wà mú ẹlẹ́bi fẹ́bi, ẹ mú aláre fáre. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn wọn ẹjọ́, ẹ bá tẹ subscribe button sórí YouTube channel yìí. Pìtìpìtì ayé kò ní bá wa. Ẹ̀jẹ̀ á mú láti bí interview Ìtẹ̀lẹ̀ the Icon, ilé tó fa yánpọnyánrin gan tó dá wàhálà lẹ̀.
Ọmọ ọlọ́lá ni o, ọmọ ọlọ́lá ni, àtọmọkùnrin àtọmọbìnrin, ó dára, a ó sì mọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ wa náà la wo interview Ìtẹ̀lẹ̀ the Icon níbi tó ti sọ̀rọ̀ nípa Austin Emmanuel. Ó ṣàlàyé, ó ní ìyá ìyàwó Austin Emmanuel ló jẹ́ kóun ó mọ̀, òun lòun sì kọ́kọ́ fi sínú eré òun, tí túmọ̀ sí pé òun lòun cast ẹ̀, lòun kọ́kọ́ cast ẹ̀. Eléyìí gan ló fa wàhálà, ló fa yánpọnyánrin. Ibì kan là ń lọ, ẹ má ì lọ ibì kankan. Kí wàá ní Austin Emmanuel sọ tó fi wá dá wàhálà lẹ̀, tó fi kan Kenny T? Àti pé ńgbà Kenny T wàá sọ̀rọ̀ tán, kí wàá ní Austin Emmanuel, kí ló fi reply àwọn méjèèjì? Ẹ gbádùn ètò, mo tún ń bọ̀ ná.
Lọ ìwọ àtọ̀gá ẹ.
Ẹ farabalẹ̀ o, ń play reply Austin Emmanuel fún yín. Ẹ rí bó ṣe blast Kemity, òun àtọ̀gá rẹ̀ yan Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀ the Icon Kọ́lé Oṣó My Brother. Ṣùgbọ́n jẹ́ ń sáré mú wá fún yín lérèfé ní tí Kemity sọ tí Ibrahim Chatta náà tí Austin Emmanuel, ẹ má bínú, tó náà fi jáde tó fi sọ̀rọ̀. Nígbà tí Austin Emmanuel tó ń ṣe interview títí ẹ̀, tó sọ yìí pé òun lòun blow Ibrahim Ìtẹ̀lẹ̀ the Icon nínú eré orí ìtàgé Yorùbá táwọn jọ wà yìí, bóun senior Ibrahim Yekini. Eléyìí ni Kemity gbọ́ tó náà fi jáde. Ó wáá bọ́ sí kànnì ayélujára, ó ní, "Austin Emmanuel, last warning rẹ̀ rèé, mo fún ọ ní warning, ìfẹ́ gbọ́ orúkọ ọ̀gá mi tí í ṣe Ibrahim Ìtẹ̀lẹ̀ Kọ́lé Oṣó My Brother lẹ́nu rẹ̀ mọ́ rárá rárá." Ó wáá fún warning kan tó lágbára tó jẹ́ kí Austin Emmanuel gan jáde tán, tó nǹkan fi fà á já, tó fi sọ di woro, wèrè la fi wo wèrè. Ó ní wípé ìjọ kíjọ́ tó o bá tún dákọ̀ Ibrahim lásán, tó kàn tiẹ̀ tí ì dákọ̀ tẹ̀lẹ̀ débi pé wàá dákọ̀ Kọ́lé Oṣó, ó ní ń tá a tì tí lè fi jó òkú tó o sin tẹ̀sẹ̀ rẹ̀ yọ̀ọ̀ta ń bọ̀ wú jáde. Ó ní wípé ń tó o ṣe sí mi, gbogbo yín náà lẹ̀dẹ̀ mọ̀ yìí pé Kemity ó ti ṣe make-up artist lẹ́yìn Austin Emmanuel rí.
Lọ́gàá tẹ́lẹ̀tẹ́lẹ̀, everybody ti ń lọ́gàá ń sìn. Ẹbí mi pé ta lọ̀gá everybody.
Kemity wá sọ pé ìjọ ìjọ tó o bá tún dákọ̀ ọ̀gá mi lẹ́ẹ̀kan sí i, gbogbo nǹkan tó o ṣe fún mi ní sọ síta. Eléyìí ló wáá fa wàhálà. Kí wàá ní Austin Emmanuel sọ sọ̀rọ̀ náà? Ń play fídíò náà fún yín, ṣùgbọ́n ẹ jẹ́ àjọ bíra wa, kí lẹ lérò pé ọkùnrin lè ṣe fóbìnrin tó wò pé nǹkan àṣírí ni, tóun bá sì sọ síta ó lè ba career ẹ̀ jẹ́? Ẹ jẹ́ àjọ máa bíra wa ní comment section. Ṣé n tó ẹ̀ ń rò lèmi ń rò? Torí èmi ti ń ro nǹkan kan pé bóyá àǹtí Austin Emmanuel tó ṣe fún Kemity, èmi ò ní sọ fún yín. Ẹ lọ sí comment section, kí lẹ lérò pé wọ́n jọ ṣe fúnra wọn? Ìyẹn abala kan nù. Ẹ wá já ohun tí Austin Emmanuel tó ń gangan sọ. Ìgbà tí mo ṣe fídíò kan fún yín, mo ní pé issue yìí, part ẹ̀ máa gùn bíi Kọ́lé Oṣó ní òsì jẹ́, yóò ní part one, part two, part three, part four, part five, part six, part six, part seven, part eight, part nine dé part 10, torí pé.
Bá a ṣe ń lé, bá a ṣe ń wò yìí, ó ṣeé ṣe kí Kẹ́mi T ó padà sọ tí òun àti Austin Emmanuel, àṣírí tó wà láàrin wọn. Ẹ wá jẹ́ àwọn ohun tí Austin Emmanuel ń play fídíò náà fún yín nísìn. Ẹ má ti lọ ibì kan, mo wà pẹ̀lú yín, àjọ wà ń gbé yín tìràbàyè, ń gbé yín fògànà, gbogbo tí ò yé yín pátápátá ń padà wá sọ lẹ́yìn ìgbà tí n bá play fídíò Austin Emmanuel fún yín. N tó fi reply Kẹ́mi T nínú fídíò rẹ̀. Ẹ kọ́kọ́ gbọ́ fídíò náà ná. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́, ẹ subscribe sí YouTube channel wa. A máa ń gbádùn ara ń bà, a máa ń fọtán, a gbé yín tìràbàyè. Ọ̀yẹ́, ẹ kọ́kọ́ gbọ́ fídíò náà ná, mò ń padà bọ̀ náà.
Bá sọ̀rọ̀, ẹ ní ní problem, àmọ́ tí n bá sọ̀rọ̀, ẹ máa ní problem. Nǹkan máa ṣe yín. Èmi àṣírí lọ́wọ́ yín. Ìwọ àtọ̀gá ẹ̀ kẹ́ kó síra yín, kẹ́ di gazab, ẹ ní rí draw. Ìwọ àtọ̀gá ẹ̀ kẹ́ kó sínú ra yín, kẹ́ di gazab, kò ní gbà mí 5 minutes tí máa ṣe shut yín down. Ó dàgbórí ẹ̀yin méjì fẹ́ yí pọ̀.
Ẹ̀yin náà ti gbọ́n tí Austin Emmanuel sọ. Ó ní tí Kẹ́mi T bá bọ́ sínú ọ̀gá rẹ̀, táwọn méjèèjì wá dì kan, tí wọ́n di Van Damme tàbí wọ́n di Gazab, tí wọ́n wá fèsì òun nìkan, ó ní kódà òun ò ní ní draw débi pé wọ́n máa win òun. Ìtumọ̀ ẹ̀ ni pé Austin Emmanuel kò kọ́ kílè oṣù láìla, ó fẹ́ gbọ́ àṣírí tí Kẹ́mi T lòun fẹ́ tú nípa rẹ̀. Mo sọ fún yín, mo ní issue tá à ń fà yìí láàrin Kọ́lé Oṣó family, eyín Ìtẹ̀lẹ̀ the Icon àti Kẹ́mi T àti Austin Emmanuel, mo ní season film ni ó jẹ́. Torí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Austin Emmanuel ó ti tẹ ọ̀ká nírù, ó sì ti tọ́ túnṣo nírù báyìí. Ó ṣeé ṣe kí Kẹ́mi T náà kó náà ṣe fídíò. Àṣírí gan làwọn ènìyàn wá ń dúró dè báyìí. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ subscribe sí YouTube channel wa. Mo sọ fún yín, mo ní Gist TV Yorùbá la wà yìí, ibi tá a ti máa ń gbé yín tìràbàyè, tá a máa ń gbé yín fògànà ní tó ń ṣẹlẹ̀ níkànnì ayélujára. A máa ń já yín tán better better. Sẹ́yìn pé àjá àjá tán, ìjà ló máa ń dálẹ̀. Àwa máa ń mú yín tán pátápátá ní tó ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀. Ẹ wá jẹ́ àjọ wò ó. Àṣírí wo lẹ́yìn lérò pé ó lè wà láàrin ọmọ ọ̀dọ̀ Ibrahim Chatta, èyí tó jẹ́ Kẹ́mi T, Sidikatu àti Austin Emmanuel? Torí pé n tèmi ń rò, ọkùnrin sóbìnrin tó sì jẹ́ pé ó ti ṣe make-up artist rí lẹ́yìn rẹ̀ nígbà tó náà ń jó tó ń blé, ó tún ń jó ní ìsìn, òun náà ń blé, òun kálukú ló ń lo star rẹ̀ o. Ṣùgbọ́n àṣírí ìwò torí tó fẹ́ ṣẹlẹ̀ báyìí, a fẹ́ gbọ́ àṣírí náà, a fẹ́ gbọ́ àṣírí náà, a fẹ́ gbọ́ àṣírí náà. Tí Kẹ́mi T bá ń wo fídíò, ká lè mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀, a fẹ́ mọ tó ń ṣẹlẹ̀. Ah, ẹ̀yin olólùfẹ́ mi, mo sọ fún yín, mo ní season film níṣẹ́. Ẹ má gbàgbé, ẹ subscribe sí YouTube channel yìí. Mo mú mi bọ̀ o, mo mú mi bọ̀ láìpẹ́ láìpẹ́. Ó yẹ sáré lọ abala àríwísí yín, comment section, ẹ máa bá ń drop ẹ̀ síbẹ̀. Àṣírí ìwo lẹ́yìn lérò wó wà láàrin Kẹ́mi T àti Austin Emmanuel kó tó di pé yóò tú? Torí pé n tó ṣeé ṣe ni pé kí Kẹ́mi T náà jáde tán, kó fàájà, kí wọ́n jọ sọ́ di woro sí woro, lójúkoro sí koro. Ó yá, mò ń bọ̀ ná, mò ń bọ̀, ẹ subscribe, mò ń bọ̀.